Ẹ̀mí tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ní Bọ́lá Grace, Bọ́lá Grace láti ìlú Dubai. Ẹ̀hẹ́. Orin tó yẹ kéèyàn máa lò bí ọdún yìí ṣe ń parí, bàdẹ̀ ṣe ń wọnú ọdún 2021. Mo ṣọdún eléyìí láyọ̀, ẹ̀mí àti ẹ̀yin àti èmi àti ìdílé mi àti gbogbo àwọn olólùfẹ́ Bọ́lá Grace pátápátá. Ẹ̀hẹ́. Àhá. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ dẹ̀ ti fi mọ́. Tàbá ní pé ká bẹ̀rẹ̀ sí ní kà á láti January títí di December, pàápàá jùlọ pẹ̀lú pandemic situation tá a wà nú ẹ̀ yìí. Ẹni tí ó bá mọ núrò yẹ kó mọ pẹ́ dání. Ọ̀pọ̀ òjò ló rọ̀, kùrukùru ó bojú ọjọ́. Elédùmarè adúpẹ́, àánú la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Bá a ṣe ń ṣọdún yìí, ó yẹ orin tó yẹ ká máa jó sí lélẹ́yìí. Ẹ máa gbọ́ nínú mọ́tò. Ajá balẹ̀ lélẹ́yìí, tútù tútù àyàn yànrán. This is single track from olórí ẹ̀mí eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Bọ́lá Grace, eléyìí tó fi Dubai ṣe ibùjókòó. Ọlọ́run kì í má tàn, yóò hàn tí lọ́wọ́lọ́wọ́. Bó ṣe jù ú sí mi mo lélẹ́yìí, mi nìkan kọ́ ni màá gbọ́. Ibikíbi tí ẹ bá wà, ẹ lọ sí orí fídíò yìí, ẹ máa rí níta, ẹ máa fi download ẹ̀ ń bẹ́ẹ̀. Kò tí ì jáde sórí igbá, ẹ má worry, a sì ń po gbogbo ẹ̀ pọ̀ náà. Ṣùgbọ́n eléyìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bá a bá rí marketer tó fẹ́ bá wa market ẹ̀, orí ń bẹ ńlẹ̀. Ẹ̀hẹ́n. Tó fi wọnú December, àánú la rí gbà. Ọlọ́run tó jẹ́ kó mú ọ làájá, àti èmi àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Bọ́lá Grace pátápátá. Ó tó pẹ́, ó tún ju ọpẹ́ lọ. Ṣé wá lóde tá a ní dúpẹ́? Bọ́lá Grace ní kí n máa kí gbogbo wa pé a kú ọdún Kérésìmesì. Merry Christmas from Bọ́lá Grace. Eba ẹ̀hẹ́ èyí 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 ìjọ ẹ̀dá. Àlùjọ ọbẹ̀ pọ̀, ṣé kí n má tàn yín? Ọlọ́run ni ó máa jẹ́, òun ni Ọlọ́run, òun ni Ọlọ́run ọba gbogbo wa. Ẹ lọ sórí YouTube, ẹ̀yin ẹ kàn search ẹ mo ṣọdún yìí láyọ̀, ẹ bá ń bẹ̀. Tàbí kí ẹ lọ subscribe sórí YouTube Bọ́lá Grace. Ẹ lọ sórí YouTube, ẹ bá ti tẹ̀ ẹ́ síbẹ̀, Bọ́lá Grace, ẹ máa bá ń bẹ̀. Lórí Instagram, Bọ́lá Grace, @Bọ́láGrace, ẹ máa bá ń bẹ̀. Àgàgà lórí Facebook, @Bọ́láGrace, ẹ máa bá ń bẹ̀. Eléyìí tó tún wá já tuntun ni wípé ní gbogbo ọjọ́ Friday, ìyẹn Friday tó kàn yín gbogbo oṣù pátápátá, Bọ́lá Grace máa ń wá sí live program eléyìí tí wọ́n pè ní Worship and Praise for Deliverance. Gbogbo ẹni tó bá ń wá ìtúsílẹ̀ lọ́wọ́ ogun pátápátá, nínú ìyìn àti ọpẹ́ ìlópin, ibẹ̀ ni ìtúsílẹ̀ wà. Ọlọ́run fún Bọ́lá Grace ṣe káàkiri ọlọ́ tí ń ṣe é. Ní báyìí, ẹ láǹfààní àti máa jẹ̀gbádùn Jésù Kristi nínú ayé Bọ́lá Grace nínú orin àti ìyìn àti ọpẹ́, unlimited praise and worship. Ẹ ọ lórí Instagram, lórí Facebook àti lórí YouTube, gbogbo ẹ̀ á máa lọ join together every last Friday of the month, bẹ̀rẹ̀ láti January tá a ti wọnú ẹ̀ tán yìí. Aha. Ẹ lọ.
Sórí YouTube Bọ́lá Grace, ẹ láǹfààní àti download ẹ àti gbogbo àwọn link pátápátá tí ẹ máa láǹfààní láti máa fi gbádùn orin yìí. Bọ́lá Grace ló ní kí n máa kí i wípé Merry Christmas and Happy New Year, best of this year.